What's wrong? What are you doing? Don't ruin our day.
Ṣé wọ́n ní mental problem ni?
Wà á ní mental problem.
Ṣé rí ọkọ mi tẹ́ ń wò yẹn?
You see, now that we have become husband and wife.
Mo fẹ́ kó mọ̀ wípé ìfẹ́ nítorí.
Mo lọ wà.
Ó wà ní kómà.
Kọ́mẹ́ǹsì.
Ẹ ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí ló fẹ́ sọ, àwọn màdàmú wọn la nǹkan mọ́ lórí ni.
Mo rí daddy.
Bẹ́ẹ̀ni.
I don't understand.
Owó rè.
Is that even possible?
Impossible.
There is nothing that is impossible.
Yóò ṣeé ṣe.
Mo ṣe bí ọmọ pásítọ̀ ni Tòkunbọ̀.
Ṣebí torí ẹni mo ṣe lọ fẹ́ ọmọ pásítọ̀? Ṣebí torí ẹni mi ò ṣe fẹ́ ọmọ èṣù?
Ẹ ọmọ pásítọ̀ ti wọnú ayé lọ ni.
Ẹ bá ti fọmọ babaláwo.
Alùpàyídà gbẹ́yàdá.
Láti bọ̀. Then ẹ farabalẹ̀, má súnmọ́ mi jù, ẹ ti ń dẹ́rù bà mí, ẹ má sọ kí ló ṣẹlẹ̀, mi ò mọ̀ yín rí.
Òkú yín wá ń ta.
Excuse you. Òkúta ni.
Ẹ wá gbòkú yín.
Òkú mi. Èmi rèé, mi ò kú rí.
Ẹ ò ṣe rí wọ́n ṣe ṣàlàyé fún mi. Wọ́n ní kò sáyè fàlàyé. Òkú yín wá ń ta.
Òkú mi, òkú mi wò lẹ́ ń tẹnu mọ́ ọ? Kò kú o, mi ò lókù kankan bí kan. What are you saying?
Nǹkan tí mò ń sọ ni pé òkú tí mo gbé wá tó wà ń ta ẹ̀yìn ló tọ́ sí.
Òkú ṣe máa tọ́ sí mi? Tẹ̀tà fẹ́ máa dispatch òkú kiri ẹ̀ mọ́ bí tẹ́ máa gbé lọ ní kílé tẹ́ gbókù wá ká mi mọ́lé.
Dispatch rider ni mí.
Dispatch rider wo ni tẹ́ bá ń dispatch nǹkan kiri ẹ̀ mọ́ bí tẹ́ máa gbé lọ kílẹ̀ ń skin nǹkan tẹ́ ń sọ náà?
Basket mo dispatch káàkiri.
Èmi wá kọ́ lè máa gbé fún, èmi kọ́ lè máa gbé fún, èmi kọ́ lè máa gbé fún sẹ́.
Ẹ jọ̀ọ́ torí ọ̀rọ̀ ẹ máa kó máa
Ẹ gbà mí o, ẹ gbà mí.
Tóbi rèé.
Ẹ máa yà mí ní wèrè. Tóbi ti kú, Tóbi ti kú.
Ẹ òkú ẹ̀ náà rèé.
Ẹ máa yà mí ní wèrè, Tóbi ti kú 3 years ago.
Ẹ òkú ẹ̀ náà lélẹ̀, ṣe bẹ́ẹ̀ tó bá kú náà náà máa ń gbé bọ́dì ẹ̀ sílẹ̀.
Ẹ dúró náà, ṣé mò ń lálàá ni? No, mi ò lálàá. Èmi àti Tóbi la jọ travel lọ́jọ́ tó ní accident. A dẹ̀ rush Tóbi lọ sí hospital. Ó dẹ̀ dé hospital, ó dẹ̀ kú síbẹ̀. Ìgbà tó máa gbókù ẹ̀, ó ń gbókù ẹ̀ fún mi àtàwọn family ẹ̀ ni. Àjọ wẹ̀ Tóbi ni, àjọ sí Tóbi ni. So how come this is happening? Báwo lòkú Tóbi ṣe dé mú mọ́ra tó sí Tóbi?
Ẹ̀sìn Tóbi, Tóbi lélẹ́yìí. Tóbi kọ́ lẹ́sẹ̀ wò, ẹ wò, kò sáàyè fàlàyé. Tóbi kọ́ lẹ́sìn, Tóbi yín lélẹ̀, ẹ lọ sí. Ṣé àwọn mò ń pariwo pé kò sáàyè fàlàyé? Mò ń pariwo, mo mọ nǹkan tí mò ń sọ o. Ẹ gbókùn yín kẹ́ lọ sí. Èmi sì ní assignment mi tí mo fẹ́ lọ ṣe o.
Òkú tó kú
Ọwọ́ ọmọ aráyé ló ń dà. Òkú tí wọn ò gbé sin sísà òkú ní farahàn. Ìfarahàn lọ́tùn-ún lósì á máa fa àìnísinmi fẹ́mìí. Gbé òkú ọ̀rẹ́ rẹ kẹ́ lọ sin. Kò sí àyè fáláyé.
Òrìṣà ayé má jẹ́sẹ̀ ọ́. Òrìṣà ọ̀run má jẹ́sẹ̀ ọ́. Ohun ọwọ́ mi ò tó kí n má fi gọ̀gọ̀ fà á. Má jẹ́sẹ̀ ọ́.
Àbíkẹ́.
Àbíkẹ́. Ah, Àbíkẹ́. Ah, Àbíkẹ́.
Ọ̀nà dórí àpáta ọ̀nà pin. A ti pín gbogbo òkú tá a fẹ́ pín tán. Ìlọ́yà.
Ta la máa pè báyìí? Ta ló máa tẹ̀lé? Ta la máa pè?
Bọ́lá jẹ́ Wọ́n ti sìn.
Ta la máa pè? Ta la máa pè?
Ta ló gbé wọn? Wọ́n ti sin Àbíkẹ́, wọ́n ti sin Àbíkẹ́. Wọ́n ti sin Àbíkẹ́ o. Ẹ wá gbé wọ́n ti sin Àbíkẹ́ o.
Àbíkẹ́. Àbíkẹ́, àmọ́ mi jọ ẹ máa lọ.
Ta ló gbé jáde? Wọ́n ti sin.
Òrìṣà ọ̀run má jẹ́sẹ̀ ọ́. Ohun ọwọ́ mi ò tó kí n má fi gọ̀gọ̀ fà á. Má jẹ́sẹ̀ ọ́. Òrìṣà, òrìṣà ayé, òrìṣà ayé, òrìṣà ayé, òrìṣà. Òrìṣà, òrìṣà, òrìṣà ayé, òrìṣà. Òrìṣà, òrìṣà ayé, òrìṣà ayé, òrìṣà ayé, òrìṣà. Odò ayé màmá gbé mi lọ́mọ lọ. Ìkúnlẹ̀ abiyamọ. Ẹ̀yin ọlọ́lẹ̀ ẹ̀jẹ̀bùrẹ́. Òrìṣà ayé ò jẹ̀bùrẹ́. Òrìṣà tí ń gbanilà. Òrìṣà tí ń yọni kúrò nínú wàhálà. Òrìṣà ayé mọ́mọ́ gbé mi lọ́mọ lọ. Òrìṣà, òrìṣà ayé, òrìṣà ayé, òrìṣà ayé, òrìṣà. Òrìṣà, òrìṣà, òrìṣà ayé, òrìṣà. Ìdààmú ayé má jẹ́ kó dé bá mi. Wàhálà ayé má fi kàn mí o, òrìṣà ayé. Kí n má rí ìdààmú, kí ìdààmú má má dé bá mi. Òrìṣà ayé gbà mí o, òrìṣà ayé gbà mí o, gbà mí o. Òrìṣà ayé, òrìṣà ayé, òrìṣà ayé, òrìṣà.
Bùnmi, Bùnmi, ọ̀rọ̀ ẹkún kọ́ lélẹ̀, ọ̀rọ̀ àdúrà ni. Ẹ jẹ́ á máa gbàdúrà. Jọ̀ọ́, kò sí ní tọ́lọ́run ò gbọ́, kò sí ní tí ò lè ṣe. Ẹ ṣáà jẹ́ ká fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́.
Mummy, hospital wo lẹ ti gbé daddy lọ?
A kúkú gbé wọn lọ sí hospital. Owó yìí náà ni wàhálà. Ṣùgbọ́n nígbà tẹ́gbọ́n ẹ tó dẹ̀ ṣe tó máa ṣe, àfi bí dókítà tún ṣe sọ fún wa pé kòkòrò yẹn ó ti jẹ ìfun daddy yín kọjá Àlàjì. Ìyẹn ni, ṣùgbọ́n ó ní ṣùgbọ́n kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Kò sí àdúrà tí ì gbọ́.
Pẹ̀lẹ́, Bùnmi, you need to take it easy. Àwa náà ṣáà lè máa wo daddy bíbá kí inú wa máa dùn. Gẹ́gẹ́ bí mummy ṣe sọ, àdúrà ni o. Torí dókítà ní gbogbo kidney, liver wọn ló ti bàjẹ́.
Ah! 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 Ṣé kò sí kò tá lè ṣe sí ni? Inú mi ò dùn bí mo ṣe pàdé daddy. Bí mo ṣe wo daddy, inú mi ò dùn rárá, inú mi ò dùn.
Okay. Àdàmú ti gbọ́. A ṣe é ṣe. Màá kẹ́ ẹ̀ lára. Màá kẹ́ ẹ̀ lára. Kò ṣe. Bye. Mo ti fún ẹ ní owó ibi tí a ti bẹ̀rẹ̀. Owó ibi tá a bá dé lélẹ̀. Sórí owó ibi tá a ń bá lọ. Ìyẹn ló pọ̀ jù. Ṣé tó bá lè bá mi bá débẹ̀, ah, wọ́n máa gbádùn mi.
Kí ló fẹ́ rà? Network o. Ok, ok, mo ń bọ̀.
Lábáyọ̀.
Ah, báwo ni? Jọ̀ọ́, mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Pẹ̀lẹ́, kí ló ṣe? Ṣé káàdì ẹ̀ náà ti wọlé náà ni? Ah, ó ti lọ, ó ti lọ. Jọ̀ọ́ má bínú, mo ń bọ̀, baby. Wọ́n ti debit, mo ti lọ. Bó ṣe dúró díẹ̀ ṣá. Báwo ni?
Inú ìwọ rẹ̀.
Kí ló fẹ́ rà? O fẹ́ ra milk alágolo. Owó ẹ̀ ò tí pé. Ibi àìkàn mi náà rán ẹ padà lọ sọ fún mummy pé owó ẹ̀ ò tí pé. Kí ló ṣe ẹ́ jàre baby?
Inú ìwọ rẹ̀.
Kí ló ṣe? Inú ẹ̀ ó sì ń ro ẹ́ látọjọ́ yìí náà.
Kò ì fi mí lẹ̀ náà.
Lọ sí hospital, lọ sí hospital.
Kò tiẹ̀ yé mi, kó má tiẹ̀ jẹ́ typhoid, 'cause omi ìlú yìí ó ní bó ṣe rí lára.
Ẹ check ẹ.
Nígbà pé mi ò dàgbà ń bíbá yìí. Bó ní àwọn máa lọ sí hospital bó tiẹ̀.
Bọ́ ìwọ náà mọ̀ pé ó ti pẹ́ tó ti lọ náà, ìwọ ṣẹ̀ dé ni, omi ẹ̀ náà máa ṣe bákan. Mo máa advice náà kó lọ sí hospital náà kó.
Ṣé ní idea ibi tí Popular Adenike Hospital wà lára ibi báyìí?
Adenike Hospital ló sọ bẹ́ẹ̀ ṣá. Kí ló fẹ́ lọ ṣe bẹ́ẹ̀?
Mo fẹ́ lọ treat ara mi.
Kò wọlé. Bàbá, network ni, network ni. Ẹ sáré lọ, ẹ ṣe ẹ kàn ṣeré lọ sí ibẹ̀ yẹn kẹ́ padà wá. Kẹ́ padà wá. Tó bá ti máa wọlé in 10 minutes kẹ́ padà wá. Ṣùgbọ́n ẹ má bínú. Adenike Hospital ló pè bẹ́ẹ̀ yẹn ṣá.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ṣọmọ tó ń sọ.
Ó yé mi. Mo mọ̀ pé wọ́n máa ń wà, wọ́n busy, then people come from far and wide. But the thing is, I know they are competent and mi ò mind, mi ò mind.
So in fact, ẹ má yẹ kí tán yẹn. Good yẹn is an understatement. They are very good, they are perfect, I should tell you. But it's just that, so mo malaria táwọn other hospitals máa treat ní 10K, tí wọ́n bẹ̀rẹ̀ láti 30K, 40K upward. So they are very expensive. Ìyẹn tí kì í ṣe yẹn lásán, ìyẹn lásán, èrò máa ń tò sọ́dọ̀ wọn bí omi ni. Èèyàn máa ń tò sọ́dọ̀ wọn bí omi, but they are good.
Gbogbo information ni mo mọ̀. Mi ò mind. You see, my health is my priority. Ẹ júwèé fún mi kẹ́ jẹ́ n tètè lọ.
Tẹ́wé gangan ló ń jẹ́ Adénẹ́kàn fìlà. Ẹni tó ní gangan ibẹ̀ ló ń gbé. Hospital wa ń bẹ̀, mọ́ṣúárì wa ń bẹ̀. So ẹ̀yẹn kan wọlé.
Nǹkan tí ẹ sọ ni pé ẹni tó ní ibà gangan ló ń jẹ́ Adénẹ́kàn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ń gbé bí hospital ṣáà wà.
Hospital wa ń bẹ̀.
Daddy, mọ̀ pé ẹ̀yin àgbà náà lè sọ wípé béèrè béèrè kò kí ń ṣìnà bọ̀rọ̀bọ̀rọ̀.
Yeah?
Daddy, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín nípa àwọn workers ní àwọn doctors and nurse and every other person tó ń ṣiṣẹ́ níbí báyìí. I just feel there is something about them.
There is nothing about them. Lọ bá mi ṣí gate.
Ẹ wá, ẹ daddy, ẹ dúró ná. Ṣé torí pa ní mọ́ṣúárì bíbá ẹ̀ la ṣe máa ń gbọ́ àwọn strange voices tá à ń gbọ́ ni? Ó ti pọ̀ jù.
Tẹ́ni, ìwọ ló mọ strange voices tó ń gbọ́. Kò sí nǹkan kan bóyá ọkàn ẹ̀ ló wà níbẹ̀, àti pé ẹ ti máa ń wo fíìmù Yorùbá jù. Ẹ ti máa ń wo fíìmù Yorùbá jù lórí African Magic Yorùbá lálẹ́ òní. Ẹ lọ bá mi ṣí gate.
Hello, babe.
What's up, darling? How are you doing?
Mo wà jàre.
Ṣé kìí ṣe pé èmi ni mo jí ẹ ṣá?
No, èmi náà fi style dúró dẹ̀ nígbà tó ti sọ pé ó máa pè mí already.
So báwo lára daddy?
It's still the same. In fact, case daddy ń worse lójoojúmọ́ sí ni o. Babe, hold on. Ah, kí ló ṣe yín?
Bùnmi bọ́ ti dáná, wáyé tó máa ń ṣe báyìí náà.
Kí ló ṣẹlẹ̀? Ṣebí ibi tá a máa ń gbé sí ló wà? Ah. Wọ́n má bínú jàre.
What happened? Ṣé èèyàn kan fẹ́ jáde by this time ni?
Ẹ̀gbọ́n mi ló jáde, ló lọ lo toilet.
Say that again, please. Sister fẹ́ lọ lo toilet níta. Ẹ ní toilet nínú ilé ni, kò yé mi.
Ó funny. Ṣé o rò pé city la wà? Wo ibi ìbàyí kò sí toilet nínú ilé o. Ìta la ti máa ń lọ lo toilet. But sometimes a máa ń gbé potty wọnú ilé.
Really? That's very strange. That's very strange. So ó mean pé tí baby mi náà bá fẹ́ lọ toilet nísìnyí, same thing ìwọ náà máa ṣe. That's not nice at all. Kò tiẹ̀ dùn gbọ́ létí rárá. All right, you know what, babe? What's up? Let's chat.
All right. I'll do just that. Sap. This guy sure knows how to get me.
Gbà. Mo ń bọ̀ o. Sister mi tó bọ́ta tán ní àwọn fẹ́ lo toilet, ṣé wọ́n ti tó padà sínú ilé ni? By this time, lórí tó máa ń ṣe báyìí gan-an. Bó ní sister mi wá gbà lọ? Wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú òṣì tó máa ń ṣe yìí o. Ṣèbí wọ́n làwọn fẹ́ lọ toilet ni. Wọ́n mú wọn tí wọ́n fẹ́ wá wọn sínsìn. Sister mi, ẹ máa gbà mí kẹ́. Sister mi, ẹ tún ti bẹ̀rẹ̀ òṣì yín, ẹ tún ti bẹ̀rẹ̀ òṣì yín. Ẹ máa gbà mí. Ṣèbí wọ́n làwọn fẹ́ lọ toilet ni. Ó dẹ̀ di nǹkan tá à ń wá kiri. Ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú òṣì nìyẹn o.
Ìyá wa, ẹ mọ̀ kú ojúmọ́, ẹ ṣeun, ẹ mọ̀ kú ìtọ́jú ilé, ẹ sì kú ìtọ́jú bàbá.
Ọlọ́run ló ń tọ́jú wa.
Elédùà ó gbé lára dá.
Àṣẹ.
Ikú ìpòfo àìsàn ṣe lẹ́lẹ̀ pírí lológójì, òòṣà ayé ó mú lára dá.
Àṣẹ.
Ṣe gbọ́?
Àṣẹ.
Ẹ ṣeun.
Àṣẹ, mo dúpẹ́.
Ẹ pìtà ayọ̀ o. Ẹ ṣeun.
Ẹ ṣeun o.
Ọmọ mi káre kúṣẹ́ o. Àgò ọwọ́ mi àgò, ẹsẹ̀ mi àgò, ẹnu mi àgò, àgò yá. Hmm? Hmm? Ah! Èèwọ̀, èèmọ̀ wọ̀lú o, èèmọ̀ rẹ o, tádẹ́rù eléyìí wò táǹgbò sáyé. Onítọ̀hún parẹ́ máyé la, yóò parẹ́ tọmọtọmọ, yóò parẹ́. Ah, ah.
Gẹ́gẹ́ bí àlàyé mi, bàbá mú nǹkan sọ́wọ́ lọ́wọ́ ọ̀tún tá a wá fi sọ́wọ́ òsì, inú ọwọ́ náà ni ó sì wà. Àwọn ìdílé Adérìsóyè ló yẹ kí wọ́n jọba yìí. Gbogbo wa la mọ̀ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Pé ara ẹni tí ó yẹ kó jẹ ọba yóò yá, ó sì pọ̀ débi pé bá kú bá là ló wà. Ó ṣòro fún yàn láti sọ pé yóò yè, ṣùgbọ́n ṣé ìyàn láàmú wá wò lójú? A sì ti mọ̀ pé bádé bá kò ilé Adérìsóyè, ilé Adénẹ́kàn ni ó ń lọ. Adénẹ́kàn yìí sì ti ṣe èèyàn gidi láàrin ìlú. Ẹ jẹ́ kí gbogbo wa tètè fìmọ̀ ṣọ̀kan ká jẹ́ kádénẹ́kàn ó wá jẹ ọba, kákàn mọ́mọ́ orí ìtẹ́ bá a ṣe ń wòye o.
Ó yé mi.
Ẹ̀yin olóye, ṣe rí nǹkan tí bàbá olóye sọ pé tó rọ̀ ni Adénẹ́kàn ó yẹ lóye lóòótọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe nínú ìlú yìí, pẹ̀lú gbogbo nǹkan ribiribi tó ń ṣe nínú ìlú yìí. Ó kọ́lé wòsàn síbí, gbogbo àwọn èèyàn ló dẹ̀ máa ń gbéyàn wá bẹ̀ tó dẹ̀ ń rí wòsàn.
Àwa tá a dẹ̀ tún jólóyè náà, ó ní nǹkan tó ń ṣe fún àwọn olóyè náà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nǹkan tèmi kan wò lélẹ́yìí, òun ni pé ìdílé Adẹ́rìnsóyè tí ó yẹ kó jọba yìí tó wà ní dùbúlẹ̀ àìsàn yẹn, ẹ ṣáwọn èèyàn ò ní máa sọ̀rọ̀ nítorí pé wọ́n á wé àwọn àgbààgbà ṣáà wà lé wọn, ṣé wọ́n lè fa ẹlòmíì kalẹ̀ láti ìdílé wọn ni?
Ẹ̀yin olóyè, olóyè, ẹ dákun, ẹ mọ̀ ká òwú àkàsẹ́yìn. Ẹ dákun, gbogbo ọ̀rọ̀ tí ẹ ti ń sọ látẹ̀ẹ̀kan ń ló bá mi lára mu o, ó sì ní túmọ̀ lọ́kàn mi. Ọ̀rọ̀ Adénẹ́kàn tá à ń sọ nípa ẹ̀ yìí, gẹ́gẹ́ bí ẹ ti sọ, èèyàn gidi mà ní Adénẹ́kàn láàrin ìlú. Gbogbo wa la jọ mọ̀ wípé lóòótọ́ àti lódodo, ìdílé Adérìnsóyè ni ọba kan, àmọ́ gbogbo wa náà la mọ̀ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Nígbà tí a dẹ̀ ti mọ̀ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ wò, ẹ dákun, gbogbo wa náà la mọ̀ wípé sísàn ló san ọsàn tọmọ aráyé fi lànà kan nínú igbó. Ẹ wo Adénẹ́kàn tí gbogbo wa jọ ń sọ wípé ń ló yẹ lórí àpèrè, ìní kẹjẹ́ kí gbogbo wa ó fọwọ́ sí o. Ẹ wò, ẹ dákun, ṣé ẹ rí bí Adénẹ́kàn fúnra rẹ̀ bá tiẹ̀ wá sọ wípé òun ò fẹ́ jọba, ohun tí èmi nígbàgbọ́ pé ó yẹ kó ṣẹlẹ̀ láàrin wa ni pé ká wọ́ Adénẹ́kàn mọ́ra pé dákun, ìwọ ló yẹ kó bọ́ sórí àpèrè, ká bẹ̀rẹ̀ sí níbẹ̀ kó sì jọba òun. Àti pé ṣe rí n tí èmi mọ̀ rèé o, báwo èèyàn bá béèrè lọ́wọ́ wa wípé kí nìdí tí a ò fi jẹ́ kí àwọn mọ̀lẹ́bí Adérìnsóyè kí wọ́n fa ẹlòmíì kalẹ̀, ẹ ń tá jẹ́ kọ́mọ̀ ni wípé Ifá ló mú Adénẹ́kàn wá.
Ifá ni, Ifá ló mú.
Ó dà báwọn àti ríbi re gbé kà báwọn. Bó ti dá gan nù. Ohun tó wá kù fáwa báyìí ni pé omi gbóná ìpẹ́ lẹ́nu, ọwọ́ ìpẹ́ ní sáà kéèké, gbogbo bá ti ṣe kíákíá kánmọ́kánmọ́ tádénẹ́kàn gorí àpèrè.
Sórí àpèrè.
Ohun tó kàn nù. Ibi kan sọ Abọ́ rẹ̀ ẹ̀lẹ́ o.
tí ń ṣe bí ọba.
Wọ́n ń pòwe pé ojú àṣà ìríbi tàwòdì sì rọ́ràn, ṣùgbọ́n báyìí ojú àṣà ti ríbi o, tàwòdì sì ti rọ́ràn.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni tó ṣẹlẹ̀?
Ẹ bàbá, bá a bá débi iṣẹ́ ṣíṣe là ṣe, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ó yá.
Omítọ́lá.
Ó bá mi.
Omi òun dà. Fọwọ́ mi sí. Ìfá tó ọba ro kókó dé, Ọ̀rúnmìlà tó ọba rodò kọ́ bọ̀, àwò tún wò lọmọdé wo dígí alẹ́, ọ̀yẹ̀là bẹ́lẹ́gẹ́dẹ́ bá tán náà ríran ọ̀yẹ̀là. Ẹ̀yà fọwọ́ mi sójú rẹ̀. Ẹ̀yà, kí ló rí?
Mo rí ọmọbìnrin pupa kan, kò fi bẹ́ẹ̀ lára, òbúrọ́ lójú ẹ̀, ó wá gbé òrìṣà ayé dání, ó wá ń rẹ́rìn.
Ohun rẹ̀ rè.
Ẹ̀yin olóyè, ẹ dákun, bàbá, ẹ dákun, ẹ má fún wa ní gbódìdí sàn o. Ẹ̀yin àlàyé tí ọmọbìnrin yìí ń ṣe yìí kò yé àwa. Àbí báwo la ṣe dá ọmọbìnrin tó pupa, ọ̀bọ̀rọ̀ lójú ẹ̀, kò nílà lójú, òun rẹ́rìn, báwo la ṣe dá mọ̀? Ẹ dákun bàbá, ẹ ṣàánú wa, n tó ń sọ yóò yé wa. Ẹ wo dákun arábìnrin, ṣé ẹni tó rí níyì, ṣé kò dárúkọ rẹ̀ fún ọ ní àbí bò?
Ẹ má lọ bẹ̀rùn, àwòrán nìkan ló lè rí, kò lè gbóhùn, kò lè dórúkọ ẹ̀ mọ́. Àmọ́ ọmọbìnrin tó rí ò rí ojú tó rí òun ò rí rí àbí?
Rárá.
O ò rójú rí?
Mi ò rí rí.
Ẹ̀yin olóyè.
Ọwọ́ wọn sí.
Ẹ wo ọ̀nà àbáyọ kan tó tún wà ní wípé ẹ bá mi wọnú ìlú yín lọ, ẹ wọ ojúlé kọ̀ọ̀kan, àwọn ọmọbìnrin tó bá wà ńbẹ̀ tó jẹ́ ọ̀ṣọ́rọ́, tẹ́ rí i pé wọn ò tí ì mọkùnrin, ẹ kó wọn wá. Ẹ kó wọn wá. Ó ṣeé ṣe káwọn mojú ẹni tí òun rí.
Tí kí ni gbogbo eléyìí bá ń bò láti ráwọn ọmọ ọ̀ṣọ́rọ́ nínú ìlú? Ẹ wo, ẹ wo.
Ẹ mọ́ làágùn jìnnà, ìkan bẹ́yìn ọmọ ọbọ rẹ̀
Ọmọ mi.
Ẹ bóyá.
Ìyálóde, àgbo lẹ̀ ń kàjọ lẹ̀ ń kàjọ. Ǹjẹ́ tí ẹ ti béèrè lọ́wọ́ aláìsàn pé ṣé yóò máa gbó? Ẹ dákun, ṣé ẹ ti béèrè lọ́wọ́ ọmọ yìí náà pé ǹjẹ́ ó mọkùnrin rí o àbí kò mọkùnrin rí kẹ́ ẹ tó ní ó mọ̀ bọ̀?
Lọ́mọ pín nísìn.
Òsàkẹ́mi, ẹ ìwọ nọ́mbà wí àbó tí mọ́kùnrin.
Rárá bá mi, ẹ̀rù ní bà mí.
Ẹ̀rù bíi bó mọ́ dojú tì mí sá kọ́bẹ̀. Mọ̀kànmọ́kàn ló yẹ ká.
Ẹ ti rọ́mọ mi.
Ọmọ wa kan bẹ ní.
Ó ti dé.
Ó ti wà bẹ́ẹ̀ gan.
Ẹ yà fọwọ́ mi bá.
Bá mi. Mo rí arábìnrin yìí láàárọ̀ yìí.
Níbo ló ti rí?
Ìgbà tá à ń lọ sídìí òòṣà. Ṣé ẹ rántí ilé tẹ dúró sí tẹ̀ ń kí ìyá kan tí ń fọnú ta àti ọmọbìnrin pupa kan tí ń gbálẹ̀?
Tí mo ń gbàdúrà fún ìyàwó rẹ̀ pé Ọlọ́run fọkọ rẹ̀ ní ìlera.
Bẹ́ẹ̀ni, bá mi. Ọmọ pupa ni mo rí ń bì. Arábìnrin ó gbóòṣà dání.
Ńlé Adérìnsóyè.
Bẹ́ẹ̀ni bá mi.
Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀.
Ọ̀dà àmọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó gbóòsànú o.
Ọmọ Adérìnsóyè.
Èèmọ̀. Ọmọ Adérìnsóyè ló gbòòṣà ayé.
Ọmọ Adérìnsóyè.
Kó ra ẹja díẹ̀, kó ra irú, kó ra ata, kó wá ra epo díẹ̀ sí i, ṣó ti gbọ́?
Mami, àyàn máa sọ ẹ máa dárun mọ́yán lójú. Àbúrò mi Bùnmi ló wà bẹ́ẹ̀ náà, àwọn iṣẹ́ tó yẹ kó máa jẹ́ nìyà. Àbúrò mi ò kéré láti lọ sọ́jà mú mi.
Ohun tó ń ṣe yẹn kì í ṣe torí afẹ́sọ̀ oúnjẹ ni.
Pọ́npọ́n mi.
Ṣáà ní jẹun ni.
Kò sí. Ọmọ yìí tó ṣẹ̀ṣẹ̀ dé láti dáyé lábẹ́rẹ́.
Ọmọ tèmi tó ṣẹ̀dé láti dàlẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀, ta ló ń béèrè?
Àwọn olóyè láàfin òun ló fẹ́ rí.
Ẹ̀ kí náà ló ṣe?
Tẹ bá débẹ̀, ẹ máa mọ nǹkan tó ṣe.
Ṣó ṣẹ̀ ni?
Tẹ bá débẹ̀, ẹ máa mọ nǹkan tó ṣe.
Bùnmi.
Má.
Wọ́n mà ní wọ́n fẹ́ rí ẹ láàfin.
Ààfin.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹkún tó ń sun yìí ò ràn tọrọ mi sọ fún mi. Gbọ́, n tí mi fẹ́ bi ẹ́ léèrè, dá mi lóhùn. Kí ló mọ̀ nípa òrìṣà?
Mami, mi ò mọ kankan pa ẹ́. I'm so disappointed pé ẹgbẹ̀rí mi jẹ́. Kí ni irú mi fẹ́ fi òrìṣà ṣe tí máa fi jí gbé òrìṣà ìlú mọ́ mi? Mi ò mọ kankan pa ẹ́.
Sórí tó bá jẹ́wọ́, màá mọ bí mo ṣe máa lọ bá àwọn olóyè yẹn láti lọ bẹ̀bẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́wọ́, wàhálà ni o.
Mummy, mo ti sọ fún yín pé mi ò mọ kankan pa ẹ̀. Anything tó bá fẹ́ fi wá ni kó lọ fi wá. I know nothing about it. Kí ni mo fẹ́ fi òrìṣà ṣe? Mi ò mọ kankan pa ẹ̀. Mi ò mọ kankan pa ẹ̀.
O ní nǹkan bá fẹ́ fi wá kan fi wá. Mo sọ tèmi o. Mo sọ tèmi o. Tó bá mọ̀ nǹkan kan pẹ̀lú ṣàlàyé fún mi báyìí.
Mummy, mi mọ kankan pa ẹ̀. Mummy, mi mọ kankan pa nǹkan tó ń sọ. Kò yé mi náà, wọ́n parọ́ mọ́ mi ni. Wọ́n parọ́ mọ́ mi ni, mummy.
Ṣé èèyàn ò fún ẹ lówó kó sọ pé kó o lọ gbé wá?
Mummy, ẹgbẹ́rí mi jẹ́.
Ẹlẹ́dàá mi o.
Mummy, mo fẹ́ fún òrìṣà ṣe mi mọ kankan pa òrìṣà. Mi ò lè jẹ́ òrìṣà ìlú gbé.
Ìwọ.
Mo fi Ọlọ́run búra, mi mọ kankan pa ẹ̀.
Ó fọlọ́run búra. Ó sọ tèmi o.
Wo ìwọ̀ntúnwọ̀nsí nìka ẹsẹ̀ gùn mọ́ o, kò ṣeé fi mú àdábì káwọ́. A sì ń bí ó léèrè wípé kò jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀.
Ó fà á kékọ́rí oníwò mọ nǹkan kan nípa ọmọ nǹkan kan nípa ẹ̀. Kí ni tó ń ṣe ọ́? Ọmọbìnrin mélòó níṣojú ẹbí báyìí ni wọ́n ti yẹ omi yìí wò tí wọ́n sọ wípé ìwọ làwọn rí mẹ́? Ṣàlàyé fún wa. Àbó lè sọ̀rọ̀ ni.
Nǹkan rẹ̀ le bí àpáta ni, ọkàn ẹ̀ le ni.
Mẹ́rin.
Mẹ́rin.
Ẹ̀yin olóye, ẹ̀yin lẹ́mẹjọ́ tẹ̀ ń bọ́mọ yìí wí, ẹ̀yin lẹ́mẹjọ́ tẹ̀ ń bá wí. Àwọn ọmọbìnrin méjèèjì tó jókòó yìí, wọ́n ti yẹnu omi ìwọ wọn rí. Èèyàn mẹ́rin wọ́n tún ti kó wá, wọ́n tún ti yẹ̀ wò, ìwọ ni wọ́n rí. Jọ ṣáwọn tí wọ́n kó wá yẹn, ṣé bí mi ni wọ́n ni àbẹ́ bí olóyè ni wọ́n tó fi jẹ́ pé wọ́n ni wọ́n rí?
Kò yé mi tó.
Àwọn ò bọ ọjà ibi ò bá gbó òòṣà ayé sí, òun ni kó bá wa gbé jáde kí ìlú ó lè tùpà kó túṣe. Mo sì àmọ́ èrò gbogbo ara mi èrò tó wà lọ́kàn ẹ̀ o, ṣùgbọ́n Elédùmarè ó ju ọ lọ, àwọn alálẹ̀ òsì ní.
Kí lẹ̀ ń bọ́mọ yìí tàkùrọ̀sọ sí i? Ẹ́ bí ìyá rẹ̀ náà ti fà á kékọ́rí pé irọ́ ni wọ́n pa mọ́mọ́ òun, ó sì ní òun ó lọ múyàn wá lágboolé àwọn tí ó wàá bò.
Ẹ à ń retí ìyá rẹ̀, à ń retí.
Ẹ ta lórí inú omi o? Ẹ.
Àǹtí mi Bùnmi.
Ọ̀rọ̀ Búsáké àǹtí wọn Bùnmi.
Ṣé o ráyè rẹ lóde? Ṣé o ráyè rẹ lóde? Ṣé bí mọ̀lẹ́bí yín tẹ́ lọ mú wá pé kó wá yẹ omi wò yín ló ń sọ wípé ìwọ lòún rí nínú omi yìí? Ṣé o ríran wò? Àbí ẹ̀ ríran wò báyìí?
Ẹ̀jẹ̀ rẹ̀ sátúndé.
Ẹ̀yin olóyè, ṣé lè lókun ìdókòkò lílé yìí? Bó bá gba kábẹ̀ kábẹ̀, bó bá gba kádọ̀bálẹ̀ fún kádọ̀bálẹ̀ fún, ibi bá gbó òṣà ayé sí kó bá wa gbé e.
Ta là á dọ̀bálẹ̀ bẹ́ẹ̀, ta là á kúnlẹ̀ bẹ́ẹ̀, ìyá ní ọ̀jẹ̀ kó tó rẹ̀ gbé wa.
Ìyálóde kò rí bẹ́ẹ̀ wo, jẹ́ ká mọ kàn gbé síbi kan káwa lọ gbé a ṣe lóku òru a ló ṣàyé tá à ń wá àti rí o.
Ṣé lè tó lágídí bí ọmọ lọ.
Ìwọ náà ibi tó o bá gbèsè gé kí gbogbo èèyàn mọ̀.
Àfàwọn alálẹ̀ bẹ́ẹ̀.
Ayé tí ló ń ṣe báyìí.
Ṣe bẹ́ẹ̀.
Ẹ gbà mí, nígbà ẹni mẹ́ta ń jẹun nínú àwo kan, tẹ́nìkan ni ẹ mọ̀ ti gbọ́n bẹ̀ mú tán, èkejì sì dáwọ́ ní n mọ̀ pé wọn náà ń wò ó. Ẹ dákun, ta ni ọmọ pẹ́ nìkẹta náà ń bá wí?
Èyí túmọ̀ sí pé láìsí àní-àní nínú, Bùnmi ọmọ Adérìsóyè òun ló gbé òòṣà ayé ìlú yìí.
Tí mú kúkú yé mú tí mú fi ń fọn gbogbo wa la mọ̀dí tí ọmọ yìí ṣe nǹkan tó ṣe yìí. Wọ́n fẹ́ẹ́ fi ṣe é pé kàkà ikú má jẹ sèse, á fi ṣàwàdànù.
A fi ṣàwàdànù ló fẹ́ fi ṣe.
Àmọ́ ẹ mọ̀ tí àkú ti sọ fún ìyá rẹ̀ pé kó tẹ̀ nú, bí ó sì jẹ́wọ́, inú túbú ni ó kẹ́yìn sí.
Lọ́ba tán.
Àbí?
Ẹni bá ṣe tẹ́nìkan ò ṣe rí.
Ojú rẹ̀ náà sì rí tẹ́nìkan ò rí rí lọ́ba tán.
For real, tí n bá ní mo understand nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, irọ́ ni mo pa. What is really going on here? What is really going on now? Cell la máa pè bí tí wọ́n fi ẹ́ sí ní àbí kí ni? How come now?
Boye, please help me. Mi ò mọ kankan pa ẹ́. Mi mọ nǹkan tó ń sọ.
Baby.
Gbogbo ẹ̀ ó rú mi lójú.
Babe. Of course I know. Baby. Hey, baby.
Hey, babe.
Can you log out? I want to log in.
O fẹ́ log in sórí system?
No. Mo fẹ́ kó log out kúrò lórí system kí èmi log in sínú system mi. I hope you get it now.
Kúrò jọ. Ah.
Because látàárọ̀ ìdí system ló wà, èmi náà wà lórí fóònù mi. I need time fúnra wa now, come on.
So ṣé torí ẹ̀ ló ṣe wá ń twist ẹ̀ bẹ́yẹn?
Yeah, mo kàn ní láti gbọ̀n ọ̀nà ẹni kó lè tètè yẹ.
Mo ń bọ̀, mo ti fẹ́ ṣetán.
Hey, babe, come on. Babe, come. Don't you miss me? Hmm?
No, I don't.
Of course I know, mo mọ̀ pé o lè mọ nǹkan kan pa ẹ̀. But me understand, ta ló pa irú àṣẹ yìí? Báwo lẹnì kọ́kọ́ ṣe máa dédé sọ pé wọ́n ń wá ire ìlò, then ìwọ ló jí nítorí pé ẹnìkan wọnú omi ó rójú ẹ? Like, I don't get it. Ojú ti là kọjá gbogbo eléyìí náà. Ẹnìkan wọnú omi ó rí ojú ẹ ń bẹ, ṣé yẹn ló wá fa gbogbo eléyìí báyìí? Babe, see, you need to stop crying. This Ìgbé tó ń ké yìí gangan ló máa make everything worst. 'Cause mo lè stand there. I need to talk to somebody. I just need to talk to somebody. Kí ló ń ṣẹlẹ̀? Like, ta ló ní kó fi ẹ́ sínú bí? Maybe I need to call my lawyer. It is not right. This is not right.
Please, boy, help me. Help me, don't leave me. Mi mọ̀ kankan pa ẹ́.
I'm coming.
Mi mọ̀ kankan pa ẹ́. Mi ò mọ̀ kankan pa ẹ́. Wọ́n ní mo jí èrè gbé. Níbo ni mo ti fẹ́ ní ọkàn láti jí èrè?
I know you cannot do it. Please stop. Just stop. Let me talk to your sister.
Èyí tẹ́ ń sọ yẹn ò máa lè wọ̀.
Really?
Ẹ má tiẹ̀ try láti sọ pé ẹ fẹ́ gbé lọ that far. Yes, because ọ̀rọ̀ ìṣẹ̀ṣe là ń sọ yìí. Ìṣẹ̀ṣe ní gbogbo ẹ fẹ́ involve ọlọ́pàá, lọ́ọ̀yà kọ́ wa bá wa yanjú ẹ kó lè work.
Ẹ bọ̀ tó ń sọ pé kò lè wọ́, mo ò lè lajú mi lẹ̀ kí n máa wo nínú ibi tó wà yẹn náà, mo ò lè lajú mi lẹ̀ náà. Gbogbo eléyìí tí mo ń sọ yìí, àwọn èèyàn tí wọ́n mú fi wọ́n wà nínú ìlú yìí náà. Let me just call my lawyer, Lawyer Kenny. Gbogbo nǹkan tá à ń sọ yóò máa yanjú. No, gbogbo eléyìí tá à ń ṣe yìí, man, tí àwọn mọ̀pọ̀ bá débi, tí wọ́n bá kí everybody mọ́lẹ̀, tí wọ́n nà wọ́n, tí èjì wọn dínkù, wàá rí pé máa release ẹ̀.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀.
Oh, come on.
A ní kí ẹ má ṣe bẹ́ẹ̀. Ìṣẹ̀ṣe ní ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ó lè dẹ̀ mọ ìṣẹ̀ṣe, wọ́n ní ìṣẹ̀ṣe làgbà. Ẹ gbogbo ìtàn sọ yẹn pé wọ́n rójú ẹ̀ nínú omi, ojú ẹ̀ ló ń yọ sáwọn ní everywhere yẹn. Ẹ jẹ́ kó fi ara balẹ̀ ṣe ìwádìí tí wọ́n fẹ́ ṣe. Tí wọ́n bá ṣe, gbogbo ẹ̀ máa yanjú, ó máa dẹ̀ yọrí sí rere. Gbogbo wa la mọ̀ pé òun.
Ok, tó bá mọ̀ pé o fẹ́ kí n mú anybody, ṣé rí ẹni tí ó sọ pé wọ́n rí ojú ìyàwó mi yẹn gangan yẹn? Ẹ jẹ́ kó gbẹ́ ni yẹn náà.
Láti lọ ṣe kí ni?
Jẹ́ kí wọ́n nà, tí wọ́n bá nà, brain ẹ̀ máa reset. Wàá rí pé ojú tó lóun rí yẹn kò ní rí nǹkan kan mọ́. I'm telling you, because kò rí anything, irọ́ ló ń pa. Ṣé wò trust àbúrò ẹ ni?
Uncle, mo trust àbúrò Mo dẹ̀ mọ̀ nǹkan tí mò ń sọ.
Oh my God. Ìwọ wàá mọ̀ nǹkan tèmi ń sọ ni.
Èmi mọ̀ nǹkan tẹ́ ń sọ.
Tó bá mọ̀ nǹkan tí mò ń sọ, wàá gba nǹkan tí mò ń sọ náà.
Ẹ̀yin ni kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tèmi ń sọ. Tẹ́ bá ti gbọ́ nǹkan tèmi ń sọ, ìbínú tẹ̀ ń bì ó máa calm yín down. Ẹ máa lè ní understanding nǹkan tí mò ń sọ náà.
Okay, fine.
Tẹ́ bá fi wàdùwàdù fẹ́ ṣe báyìí, nǹkan tí mò ń sọ máa gba bí wọlé gbèsè gbòsì jáde ni.
Okay.
Nǹkan tí mò ń try láti sọ ni wípé gbogbo bábù mi ṣe wà ń bẹ̀ yẹn kò dùn mọ́ àwa náà nú, because ẹ mọ̀ náà, mo mọ̀ pàbúrò mi kọ́ ló gbé, but ìṣẹ̀ṣe ní tẹ bá dọ̀dọ̀ ọlọ́pàá, tẹ bá explain fún wọn pé ẹ wọ́n wá rójú girlfriend nínú omi o, wọ́n wá wọn ò lè ní understanding nǹkan tẹ̀ ń sọ yẹn. Ẹ so ẹ farabalẹ̀ fún wọn, ẹ jẹ́ kó ṣèwádìí wọn lẹ́kùnrẹ́rẹ́. Tó bá ti ṣe, wọ́n máa release ẹ.
Darling, darling, àwọn gòdògòdò tí mo máa kó wá bí go ni wọ́n gbọ́, wọn gbọ́ come sànú láfíà ni. Haúsá ni wọ́n, wọn gbọ́ payá. Wọ́n máa ná everybody, wọ́n máa fọmọ ilé. Let me handle it. Mo ò ní lè ṣe lẹ́yìn ẹnì kankan nu yín. Let me handle it.
Mo ti gbọ́ sá. Alpha, báwo lẹ ṣe wá fẹ́ ṣe báyìí?
I don't know. Mo ò ní lè padà lónìí. Mo ní lè padà lónìí. Mo máa ní láti, I don't know, bóyá mo máa wá bí láàárọ̀ ọ̀la ni, bóyá mo máa bọ́kọ̀ dùn mí pé ẹ jẹ́ kí n handle kíní yìí fún ara mi. Okay, fine. Kò sí wàhálà. Ó strange.
I know.
Ó strange. Ó strange. Now ó ní kí n máa jẹ́ ká máa lọ fà fà fà. Báwo lèmi gangan fúnra mi ṣe fẹ́ tẹ̀síwájú fà nígbà tí olólùfẹ́ mi bá wà níbi tó wà yẹn? You don't get it.
Mo fẹ́ kẹ́ ẹ rántí pé she's also my sister.
I know.
Mo dẹ̀ mọ̀ pàbúrò mi kọ́ ló gbé, bọ́ ẹ jẹ́ kó ṣèwádìí wọn, ẹ jọ.
Ẹ kú ìjókòó sí.
Ẹ̀yin ọmọ ọba, ẹ kú àlejò mi.
Sir, ẹ jọ̀ọ́. Mo máa ń lálàá tí mo máa rí àwọn èèyàn tó ń pè mí ní princess, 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 ìyẹn ọmọ ọba. Mo wá fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́ sir, anything tẹ́ bá lè ṣe tó máa fi wá sí ìmúṣẹ, tá máa fi di ọmọ ọba for real, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe sir.
Ẹ wò sá, èmi ò kí ń lálàá ojú oorun o, aláìsùn lèmi máa ń lá. Ṣẹ́rí tèmi bá jókòó báyìí, mo máa ń imagine pé ah, ọmọ ọba ni mí. Èmi máa ń ríra mi bí princess. Àwọn èèyàn máa ń pè mí lọ́mọ ọba, àwọn èèyàn máa ń pọ́n mi lé. Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ kí àlá mi wá sí ìmúṣẹ o.
Ẹ wò ó, àlá yín ti wá sí ìmúṣẹ. Ẹ ti dọmọba, àti èyí tó ń lálàá ojú oorun àti èyí tó ń lálàá àìsùn, àlá ẹ̀yin méjèèjì ló ti wá sí ìmúṣẹ. Ó kàn kù àwọn nǹkan kéékèèké kan tó ń fi lògbòlògbò láàárín ìlú. Tá a bá ti yanjú ẹ̀, kábíyèsí ti gbadé. Ẹ wo, bí n bá sọ̀rọ̀ fún yẹn gbà bẹ́ẹ̀. Ah, Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Bàbá olóyè.
Kábíyèsí olúwa mi o.
Bàbá olóyè.
Kábíyèsí olúwa, kábíyèsí, kábíyèsí, kábíyèsí olúwa mi.
Ọ̀yọ́ ẹ tún bọ́ tẹ̀ bọ̀ o.
Fìbò kábíyèsí.
Ẹ mọ̀ pé ọba lọ́la, ọba lọ́la, ọba lọ́la yìí ó ti fẹ́ dàbí ẹ̀tàn. Ẹ torí pé ọ̀pọ̀ nínú àwọn tó ń pè lọ́ba lọ́la, ọba lọ́la, ọba lọ́la, wọ́n ń padà dọba òun.
Bíi tí ń kọ́.
Yeah.
Bíi tí ń kọ́.
Ẹbí èdè ẹ̀tàn ni. Ẹ wọ́n lè gorí ìtẹ́.
Bíi tí ń kọ́, èyí ti dọ́gba.
Òní ọba lọ́la, ọ̀la ọba lọ́la, ọ̀túnla ọba lọ́la, ìjọ mẹ́rin ọba lọ́la. Nígbà tá a bá fi 20 ọdún pilẹ̀ wèrè, ìjọ wò lájàjà? Àbí ṣé ó dìgbà tí bàbá wa di ẹni tí ó ń sá lóòrùn kó tó di pé ó gorí ìtẹ́? Òótọ́ òótọ́ nìyẹn. Ẹ ṣe bẹ́ẹ̀ mi ò bá dẹ̀ jọba, èèyàn ò ní jẹ́ princesses. So.
Kábíyèsí, ẹ fọkàn yín balẹ̀. Ẹ bá ń gbọ́ tán, ìwò ń pápá, ìwò ń nà. Ẹ ti múyè tó wà nílé yìí jẹ. Ẹ jọ oore kan mo kàn fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, kábíyèsí. Ẹ bá ń sọ fún àwọn princess kọjá pọ̀ jù báyìí lọ.
Ah, ṣé kí ló pa àwọn èèyàn wà lẹ́ǹtà ni? Gate man àtàwọn
Ẹ̀rọ wọ́n dà pé ní tí Yorùbá bá sọ wípé ẹ jẹ́ ká pọ̀ jù báyìí lọ, ìtumọ̀ ẹ̀ ní wípé ẹ jẹ́ ká dínkù. Ṣùgbọ́n Yorùbá kì í fẹ́ lo dínkù, wọ́n rí bíi negativity. Èdè tó yẹ pé ó yẹ ká máa pọ̀ sí ni àtún gbọ́dọ̀ máa pẹ̀ dín ni wọ́n ṣe wá dà pé ẹ jẹ́ ká pọ̀ jù báyìí lọ.
So ẹ̀mí pé ká excuse yín.
That is the meaning. Ṣùgbọ́n bàbá olóyè, ẹ má jẹ́ kó kú. Ṣe rí àwọn tẹ̀ ń wò yìí, iye kan alábàáhùn mi ò ju mẹ́ta lọ ni. Ìrèrè, Yánníbo àti alábàáhùn àwọn náà lélẹ̀. Kò sí nǹkan kan tẹ́ ẹ sọ fún mi, kódà kẹ́ ẹ padà sọ fún mi lẹ́yìn, àwọn náà ni máa padà pè jókòó tá a jọ máa sọ. Àwọn nìyálé, àwọn nìyàwó mi.
Kábíyèsí, wà á dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n bí mi bá bá yín sọ tán, tẹ́ ẹ bá rí i pé n tó yẹ kó gbọ́ ni ẹ sọ fún un, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí i pé ọbẹ̀ kì í mí nǹkan àgbà lẹ gbọ́dọ̀ fi léyìí ṣe, wọn gbọ́dọ̀ gbọ́, ẹ wò ṣe mọ́ra wọn. Ẹ kábíyèsí o.
Tí àǹtí. Be good, okay?
Àwọn ọmọ ọba princess, àwọn ọmọ ọba, àwọn ọmọ yìí wọ́n ti tọ́mọ bá ṣe tẹ́lẹ̀ kó tó di pé bàbá wọn gún ìjọba.
Àbí àbí. Bàbá olóyè.
Kábíyèsí.
Bàbá olóyè.
Kábíyèsí olúwa mi.
Ọ̀rọ̀ wa tèmi náà fẹ́ sọ tèmi fẹ́ sọ lójú.
Ẹ ń gbọ́ tí.
Ẹ kí ló dé? Ẹ kí ni ti tèmi? Kí ló dé tí wọ́n fẹ́ ṣe ọ̀rọ̀ yìí ní kàkà kékú má jẹ sèse àfi ṣàwàdànù? Ṣé mi ni mo ní kẹ́ni tó wà lórí àkéte àìsàn kó wà lórí ẹ̀ ni? Èmi mo dágúnlẹ̀ ni. Kí wàá tèmi tó yẹ pé orí ipò tó yẹ kí n dé torí tẹ̀mí ò ṣe ní débẹ̀? Torí pé ó ṣàǹṣàgídí pé òun ó ṣàgòrí ipò bàbá òun, òun lọ́ba tọ́ sí ìdílé àwọn ni wọ́n ti ń jọba, òun gbọ́dọ̀ débẹ̀. Tí àwọn alálẹ̀ bá fẹ́ kó débẹ̀ ni, ṣé wọ́n jẹ́ ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn?
Kò ní pẹ́rẹ́, kò ní ṣàìsàn.
Ọmọ wa wòkè, ó wọlẹ̀, òrìṣà ayé ó kì mọ́lẹ̀, ó gbé sá lọ. A sì mọ̀ pé bá àrọ́kọ́ àrèkó bá àrò ń ṣayé, kò sí bẹ́ẹ̀ mi ṣe fẹ́ jọba. Ẹ̀yin olóyè, ẹ wá dákẹ́, ẹ fọwọ́ lẹ́rán, ẹ wá ń wòran, ẹ ṣe nǹkan kan sí. Tẹ́yìn ò bá ṣe nǹkan kan sí, kí ni gbogbo ìlú ó ṣe ṣe nǹkan kan sí? Ẹ má jẹ́ ń débẹ̀, ebi gbogbo jẹjẹ gbádùn ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ mi ò bá jọba, yìí ó ṣe jọrí ọba, ó ti dà bẹ́ẹ̀.
Kábíyèsí, kì í ṣe lójú ayé mi ilẹ̀ fi ní débẹ̀. Ẹ ti débẹ̀. Ẹ wò, ṣé ẹ rí àwọn olóyè náà àsun? Ẹ wò, àti ẹ̀ tí wàá gbìmọ̀ pọ̀ níbi tá a wá fọ̀rọ̀ sí rè. Ṣé ẹ rọmọ burúkú á mú kọjá lọ sínú odò ayé ni, nínú odò ayé tòrò, wọn ó tì sínú odò ni. Wọ́n bá sì ti tì sínú odò, mo mọ̀ pé kò lè padà mọ́, torí òun ló hùwà bí yẹn. Ẹni tó bá jẹ́ pé òun kọ́ ló hùwà tí ò da, bàbá tì sódò, bó bá dijọ́ 7, odò ó pọ̀ dànù. Ṣùgbọ́n mo mọ̀ pé odò ò lè po eléyìí, torí gbogbo ayé lórí gbogbo ibi tá a ti ń wò pátá ni wọ́n jẹ́ ká mọ̀ pé òun ni.
Òun ni.
Ní táwọn ẹbí ẹ̀ gan-an táwọn gan fojú ara wọn rí, ó wà ń bẹ̀. Ẹ kí wá ló wá takú tó ń parọ́ fún ẹ̀fílẹ̀, odò ayé là mú lọ, ìyún ni ó yanjú ẹ̀.
Bàbá olóyè, ọmọ yìí tèmi ń wò ńlá gidi o. Yóò kàn sójú lúẹ́lúẹ́ bí ẹni wípé kò mọ̀ nǹkan kan ni, ó lágídí tinú ẹ̀ ní í ṣe o. Ọmọ yẹn ò ní jẹ́wọ́ o. Bó bá kọ̀ bí ò bá jẹ́wọ́, ṣe pé kángun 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 á tó padà kángun sọ́dọ̀ mi náà ni. Nígbà tó bá kì í mọ́lẹ̀ tẹ́ ti sódò tó ló gbé mi, Ẹ jọ, ṣé ńgbà tí gbogbo olú bá ń pariwo pódò gbẹ́ nìkan jẹ, ṣé gbà lèmi máa ní mo fẹ́ gorí ìtẹ́? Àti pé bẹ́ẹ̀ bá ti sódò tódò gbé lọ, ṣé yìí ń pé kí òrìṣà yí padà? Bó ṣàyè ò bá dẹ̀ padà, èmi ò lè gorí ìtẹ́. Ṣé rí pé ibìkan náà ló padà já sí?
Kábíyèsí, kábíyèsí, ẹni tí ó lówó lọ́wọ́ ò fẹ́ kú, ẹni tí ò lówó gan ò fẹ́ kú, òun náà ò ní fẹ́ kú. Nígbà tó jẹ́ pé ọmọ bíbí ìlú yìí ni, ó sì mọ̀ ṣẹ̀dálẹ̀ ìlú yìí pé wọ́n bá ti ti òun sí odò yìí, àlọ́ rámirámi ni òun ò ní padà bọ̀. Òun náà ò ní fẹ́ kú, kábíyèsí. Bó bá ti ń rí i pé à ń tì lọ pé abẹ́ tì í, à ń tì gọ́gọ́ ẹ̀, ó kù díẹ̀ kó rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ dákun, mo mọ bí ó wà o, mo mọ bí ó wà o, mo mọ, yóò pariwo ní kábíyèsí, kò sẹ́ni fẹ́ kú.
Lọ́mọ bojú funfun bí ẹ̀mí ògbódò.
Kò ní fẹ́ kú. Ẹ fọkàn balẹ̀, kábíyèsí, àwa ti bá ṣe jìnnà jù bẹ́ẹ̀ lọ. Ìrọ̀rùn eku ni ìrọ̀rùn ẹyẹ. Ẹ fọkàn balẹ̀.
Àjẹ́ pé kí n fọkàn balẹ̀, kí wọ́n jayé ìjàyè
ẹ mọ̀ jẹ́, ẹ mọ̀ jẹ́ ayé ọba, ẹ mọ̀ jẹ́. Ẹ kábíyèsí, àwọn olóyè tó kù iná tiẹ̀ ń dàbí àpárá létí mi ká ẹ a máa gbọ́ tólótóló tóló kábíyèsí mi. Ọ̀ọ̀ bí n bá ti dọ́dọ̀ ọba, wọn á ṣe tolótóló sí mi, èmi á yanjú ẹ̀ sí wọn. Ó ní àìrọ́ o, kí kálukú ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ṣé ẹ̀yin mọ ọba tó mi ni? Bàbá bá ti ṣe sí mi, á kàn yín lá.
Ẹ mọ̀ pé kò ní yẹ̀ lóṣooṣù ẹ, ṣùgbọ́n ọ̀tẹ̀ bí kíní ṣe ń fì lọ tó ń fìbọ̀ ni ò fẹ́ múnú mi dùn tó. Ṣùgbọ́n ṣẹ́rí tẹ́yìn náà bá ti múnú mi dùn, ah, máa tẹ̀ sí yín o.
Kábíyèsí.
Máa tẹ̀ sí yín o.
Kàkà kọ́ mo lè ó má yọ ará àdúgbò náà ní sùn.
Ẹ tiẹ̀ jẹ́ n kọ́kọ́ ṣe owó ọkọ̀ fẹ́yìn, ẹ máa ṣe tàwọn olóyè tó kù lọ́tún tó ti fẹ́ gbọ́rò rí.
tọ̀dọ̀ tèmi. Èmi ó ti
Ọ̀rẹ́ wa, wọ́n ní ṣàkátà pàrà báyìí lágbà sí tọ́ ìtọ́ bá yí láyé jù yóò di tó ń wárápá, àti wípé oníkọ̀gùn kọ́gun wárápá báyìí ló kọ́gun sólódùmarè, aṣọ tó kọ́gun sékùn náà pè jẹ́pọ̀. Ọ̀rọ̀ tó o bá gbọ́ lẹ́nu irú àwa yìí, òótọ́ ọ̀rọ̀ ni o kò dì í mú ṣinṣin. Ṣé o rí ọ̀rọ̀ tó o wá béèrè lọ́wọ́ mi, bó ti rí gan-an ni mo ṣe ṣàlàyé fún ọ.
Pé Bùnmi ló máa gbé òrìṣà yẹn àbí ló gbé?
Ló máa gbé kọ́, Bùnmi ló gbé, òun ló gbé. Ṣé o mọ̀ pé bàrà bá sán lóde ọ̀run, babaláwo ò gbọ́dọ̀ tẹ́wọ́ gbà ńlé ayé, ó ṣe èèwọ̀.
Bàbá, ìyàlẹ́nu ńlá gidi ló jẹ́ fún mi, torí ọmọbìnrin Bùnmi yẹn ò kí ń ṣẹni tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mò ń àbí ẹ tún lè bá mi tún wò àbí ká.
Wò mí ọ̀rẹ́ wa, èèrà ò fẹ́ pòròpórò dénú, kínkín lọmọ aráyé ń fẹ́ ní mọ́. Ojú ò ṣe fi mọ̀ wẹ̀dá, inú báyìí lóòótọ́ wà, ahọ́n òun ló nírọ́. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ọ.
Bùnmi ló gbé òrìṣà.
Tó bá wá rú ẹ lójú, pè wá sọ́dọ̀ mi kó wá fojú rinjú pẹ̀lú mi, kí n fi nǹkan nà pé kó jẹ́wọ́, yóò mọ̀ ká ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Ní sùúrù o, I don't think it's okay because Adima máa ń béèrè lọ́wọ́ daddy pé kí ni problem àwọn workers, wọn wá ní ẹ it's not your business, ẹ kìíní kan kìíní kan. Do you think it's actually okay like this?
Ṣé o tẹ́ mọ nǹkan tó ṣe ń bọ̀ yẹn? Mo rí pé ó rí wa, kò dẹ̀ kí wa. Mo tún ọmọ mo ju bọ́ yẹn, mo jù lé orí ẹ̀. Mo tẹ̀ tún wá ṣe sọ́ọ̀rì, kò tẹ̀ sọ pé ah, okay o, àbí kò tiẹ̀ bínú.
As in.
Ọmọ àwọn boy wọ́n disrespect wa gan.
Sorry, ó tiẹ̀ ti wáyé mi nísìn. I know what to do. Má worry. Ṣùgbọ́n.
No, kò lè má disrespect wa bẹ́yẹn náà.
No,
bàbá wa ló ní bíbá yìí.
Má
Kó má lè kíyàn. Ah, ó ga o.
Fi sílẹ̀.
Ó yá.
Èjì jábọ́ lọ́run, ó dóúnjẹ ọ̀gbìn. Ọ̀gbìn dàgbà, ó dóúnjẹ ẹranko. Ẹranko dàgbà, ó dóúnjẹ ọmọ ènìyàn. Ọmọ ènìyàn dàgbà, ó kú tán, ó dóúnjẹ ilẹ̀. Kí iyọ̀ yìí àti gbogbo ohun tó wà nínú igbá yìí pátápátá kó di oúnjẹ àwọn òṣìṣẹ́ èmi Adẹ́nẹ́kàn ọmọ Àmọ̀pé látòní lọ.
Kí tìta mọ̀ gbé ta, kí ìtùnú ilé ó mọ̀ bọ̀ nínú ilé. Ìlọ́yà. Ah, o ṣeun. At least oúnjẹ tí àwọn òṣìṣẹ́ mi á jẹ for the next one week ni ìyẹn náà tó. Ẹ bá ń jẹ ìyọ̀ náà yẹ kó máa yọ̀. Ah, màtí ẹ̀sìn mi jẹ́. Ẹ ṣeun ẹ̀yin tó láyé.
Wọ́n ti ń bọ̀. Hello.
Hello.
Ṣé o gbọ́ wa ni?
Hello.
Ìwọ la bá sọ̀rọ̀ náà.
Wèrè tí ń dùn ẹ̀ ní.
Ṣé ti ń dùn ẹ̀ ní? Hey!
Àbọ̀lọ́sì lélẹ̀.
Ṣé mo kọ́ wà ládìí bíbá yìí?
Yes.
Hello. Hello.
Ó ti wà ní pé dáàdì wa ló ní hospital yìí àbí? Hello.
Ṣé tí ń dùn?
No, etí ń dùn. Etí nìkan kọ́ ló ń dùn, ọpọlọ gan ń dùn. Hello. Ah, olóṣì.
Wọ́n á máa jẹ́ kó mọ̀ pé àwa la ní bíbá máa lé ẹ kúrò níbí náà máa sàkẹ́ idiot. Kó má lè respect àwọn ọmọ ọ̀gá ẹ̀.
Wo, mi ò ní lè ráyè wá lọ́la, but èmi àtọ̀rẹ́ mi la máa wá. A ní lè ráyè wá lọ́la. Ọ̀la yẹn ó ṣe pàtàkì gidi gan.
Má worry, má worry.
Ah, hey, nǹkan kan ṣẹlẹ̀ nílùú wa ni o, ó dẹ̀ gbọ́dọ̀ ṣojú mi. Mo fẹ́ mọ ibi tó máa parí sí. Ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn, wọ̀ má worry, ìyẹn ti lọ bẹ́ẹ̀. Mi àtọ̀rẹ́ mi làjọ máa wá. Tó ti gbọ́ ọ̀rẹ́ ó ṣe.
Mo ń gbọ́ pé sọ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ lọ́la. Kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́la?
Ọ̀la náà máa ju Bùnmi ọmọ bàbá Adérìnsóyè sí odò Ayétòrò wa yìí.
Ah ah ah, òótọ́ ni. Gbogbo èèyàn náà dẹ̀ ló ti mọ̀ ọ́n pa ẹ̀, ló ti gbọ́n pa ẹ̀.
Àmọ́ kí ló tóun náà kúkú jẹ́wọ́ ibi tó gbóríṣà sí?
Ẹ kàn ń sọ báyìí ni. Ṣé tí ò bá kí ń ṣe òun ló gbé, ṣé kó parọ́ mọ́ra ẹ̀ pé òun lòún gbé ni?
Àmọ́ mi ò tí ì gbọ́ rí o, mo ò dẹ̀ tí ì rí rí pé wọ́n jùyàn sínú odò Ayétòrò.
Ha! Àbí èmi náà ò tí ì gbọ́. Àbí Bọ́dá Kasálí, ṣé ti gbọ́ rí ni pé wọ́n ju èèyàn sínú odò Ayétòrò? Àti pé kí ló máa ṣẹlẹ̀ tó bá jùyàn sínú odò Ayétòrò?
Àbúrò, ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́n. Òótọ́ ni o, torí nígbà tí mo kéré, mo rántí wípé wọ́n ti ju ẹnìkan sínú odò Ayétòrò rí fún odidi ọjọ́ 8. N tó ṣẹlẹ̀ ni wípé tí wọ́n bá jùyàn sínú odò Ayétòrò, tí ènìyàn bá jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, ẹnìyẹn ò ní jáde o. Àmọ́ tí wọ́n bá jùyàn sínú odò yẹn, tó o bá jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ẹ́, wàá lo ọjọ́ 7 òru 7, á jáde padà láàyè. Bẹ́ẹ̀ ni.
So ẹ̀yin sì believe nínú gbogbo àwọn superstition yìí?
Super what? Hey, ọmọdé òun mu oògùn ń pè lẹ́fọ̀ọ́. Superstition kọ́ o. Àṣà wà, ìṣe wà. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ní bí ọmọ Yorùbá àtàtà, ẹ ní láti gbàgbọ́ nínú àṣà àti ìṣe.
Ṣé tí ń gbọ́? Ẹ̀yin tẹ́ sọ pé superstition, superstition, so kò sí superstition kankan bí kan. Kí lẹ sọ pé ẹ fẹ́ rà lẹ́ẹ̀kan?
Olódùmarè o, funfun lòrìṣà ayé tí gbogbo wa ń bọ̀ láyé tòrò. Òbílẹ̀ jẹ́ ṣọ́ra ṣe, òṣìkà ẹ ṣọ́ra ṣe o. Òbílẹ̀ jẹ́ ẹ ṣọ́ra ṣe o. Torẹ́ ni òṣìkà tá a bá ti sọ sáyé tòrò, kò tún padà wá sókè pẹ̀ mọ́ o. Àwo funfun làwa ó ṣe o. A ò ní bá wọn ṣàwo pupa. Nẹ́nẹ́ funfun nẹ́nẹ́ lòrìṣà ayé, òrìṣà tí gbogbo wa ń bọ láyé tòrò.
Òṣìkà ẹ ṣọ́ra ṣe o, òbílẹ̀jẹ́ ẹ ṣọ́ra ṣe o, toró sìkà tá a bá ti sọ sódò Ayétòrò kò tún padà wá sókè pẹ̀ mọ́ o.
Òrìṣà ayé má jẹ́ sẹ̀ ọ́. Òrìṣà ọ̀run má jẹ́ sẹ̀ ọ́. Ohun ọwọ́ mi ò tó kí n má fi gọ̀gọ̀ fà á. Má jẹ́ sẹ̀ ọ́.
Odò Ayétòrò, odò Ayétòrò, odò Ayétòrò táwa ń bọ, tá à ń sìn, táyé wa tòrò ní Ayétòrò mímímí. Odò Ayétòrò tó jẹ́ kéku máa ké bí eku, tẹ́yẹ ń dún bí ẹyẹ, téèyàn ń fọ̀n bí èèyàn. Odò Ayétòrò, bó bá ní òpùrọ́ tàbí ọ̀dàlẹ̀ tá a bá jù sínú rẹ̀, ó gbé mi ráúráú, ojú á wá tí òun àtàrà ilé rẹ̀. Bó bá sì lẹ́yìn tí wọ́n purọ́ mọ́ tó jẹ́ olódodo tá a jù sínú rẹ̀ tó gbé mi, wàá dá padà níjọ́ keje. Ní báyìí, a fẹ́ ju Bùnmi ọmọ Adérìnsóyè sínú rẹ̀. Bó bá jẹ́ irọ́ ni ó pa, kó gbé mi ráúráú, kó ojú ó ti òun àti àwọn aráalé rẹ̀. Odò Ayétòrò, àwíṣẹ ní tifá, àfọ̀ṣẹ tọ̀mílà, kóṣẹkóṣẹ ní tìlákòṣẹ. Àwo ṣe tán, àwo mi lọ. Àwo ṣe tán o, àwo mi lọ o.
Òpùrọ́ ti bódò lọ, kí ló kàn ní?
Àwo ti ṣe tán, àwo mi lọ. Àwo ti ṣe tán, àwo mi lọ o.
Òpùrọ́ ti bódò lọ,
kí ló kàn ní? Àwo ti ṣe tán, àwo mi lọ. Àwo ti ṣe tán, àwo mi lọ o.
Òpùrọ́ ti bódò lọ, kí ló kàn ní?
Àwo ti ṣe tán, àwo mi lọ. Àwo ti ṣe tán, àwo mi lọ.
Òpùrọ́ ti bódò lọ,
kí ló kàn ní? Àwo ti ṣe tán, àwo mi lọ.
A ní kó já lọ sékòó. Já lọ sékòó. Ẹ́
Ṣé kò ṣe pé iṣẹ́ aṣẹ́wó ni wọn ọmọ ìfẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́ ṣá?
Èwo ló kàn ẹ́ bẹ́ẹ̀? Já lọ sékòó, gbọ́n tèmi bá sọ̀rọ̀ lórí 2go, tèmi bá sọ̀rọ̀ lórí WhatsApp. Èkó ni gbogbo wọn wà tán ní ká máa kí máa bọ̀ kí máa bọ̀. Já lọ.
Ṣó dé lójú?
Ó dà láti ìgbà tó ti jókòó sí ìbàlá, èrè ló ti pa. Àbí èrò ló fún ẹ kó fi dókòwò?
Mo sì máa powó.
Ayé wà lẹ́kọ̀ọ́ sẹ́ ẹ̀.
Ṣé ọpẹ kúrò nínú ìlú yìí pátápátá o.
Jẹ́ ká lọ sékòó náà.
Ṣadé, Ṣadé, rárá o.
Rárá. Ṣó ṣe ń bọ̀ látòdò ni àbó ń lọ sódò?
Láti lọ ṣe kíni? Láti lọ wẹ̀ ni àbí láti lọ pọnmi? Torí ẹ dé nìyẹn. Èwo ni ìbéèrè àgọ̀, ìbéèrè àpọ̀dà?
Èmi lẹ fẹ́ máa pẹ́pẹ́ ọ̀rọ̀ fún lójú ara yín, mi ò mọ̀ ọ̀rọ̀ ni abẹ́tìgbà yín pọ̀ mọ́ Yorùbá ni mí. Ebe ilẹ̀ ń ṣọ̀fọ̀ nu ilé yín, torí tẹ́ bá ṣọ̀fọ̀ ni ẹni máa ṣe báyìí láti fi máa sọ ẹ̀dà ọ̀rọ̀ sí mi. Ẹjọ́ yín dẹ̀kọ̀, àìníṣẹ́ ló ń dà yín láàmú. Tẹ́ bá níṣẹ́ ni ẹni jọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara yín bí aláìlọ́pọlọ, tẹ́ já scarf méjì bí wèrè síbẹ̀ yẹn, kẹ́ máa bè mí léèrè níbèrè tí ò lọ. Wọ́n bí mi yányányányányá. Ẹ wo mi ò ráyè tí yín o, bí tèmi lọ wá important.
Rárá o.
Kó sì náà pọ̀.
Ah, ah. Bó mo sọ fún ẹ, ó já lọ sí kò sórí ń sìn.
Ìwọ kọ́ ló fà á ní kí ló sì wọn náà béèrè question tó béèrè.
Ìyẹn ti a ní mo tiẹ̀ gbọ́ pé ó ń fẹ́ Adénẹ́kàn.
Ah, mi sì ń bẹ̀ o. Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ mi mo rà ń ta pure water mi o.
Mo náà mo sọ fún ẹ, já lọ.
Ìbà o, ìbà o, ìbà láàárọ̀ yẹ, ìbà olú odò, ìbà òrìṣà ayé o, ìbà odò ayé tòrò, ìbà òrìṣà ayé o. Ẹ̀jẹ̀ ojú mi ṣe kí bá ṣe, ìbà gbogbo òrìṣà tó di ilé ayé mú, ìbà Ọbàtálá, ìbà Ṣàngó, ìbà Ọya, ìbà Ògún, ìbà Yemẹja, ìbà Ọ̀ṣun, òrìṣà ayé o, òrìṣà ayé. Ẹ gbà mí mo dé, ẹ̀jẹ̀ ojú mi ṣe torí ìṣẹ̀ṣe làgbà, ẹ̀jẹ̀ ojú mi ṣe, ẹ̀jẹ̀ ojú mi ṣe o.
Bàbá Fọláṣadé, mo ti gbógìdè òwúre. Bàbá Fọláṣadé, Bàbá Fọláṣadé, wo mo ti gbógìdè wọ̀dà, mo ti gbé wá. Ṣé ẹ irọ́ ni? Bàbá Fọláṣadé, Bàbá Fọláṣadé, Bàbá Fọláṣadé! Ah! Ah! Mo jẹ gbèsè. Fọláṣadé, ẹ gbà mí, ẹ máa bọ̀.
Ó fi mí sílẹ̀ jàre. Sí ìwọ fi mí sílẹ̀. Ó fi mí sílẹ̀, nǹkan tó ń ṣe mí kọ́ ló ń ṣe ẹ́.
Kí wàá ló ń ṣe ẹ́, bèbè?
Ó yẹ kó mọ̀ náà, mo bí tá à ń lọ. Ibi tá a fẹ́ dé yẹn ló wà lọ́kàn mi. Ibẹ̀ yẹn ló pọ́n mi lé. Ibẹ̀ yẹn ló bu iyì kún mi náà.
So, torí ibi tó ń lọ ń sìn ló ṣe ń tì mí dànù.
Kò ń ṣe bá mò ń tí ẹ̀ dànù, bọ́ ibẹ̀ lọ́kàn mi wà.
A máa débẹ̀.
Ah. Oh.
Hello, mami. Kí ló ṣe yín? Ẹ́ Dádì mi kú kẹ̀. Ikú! Yé! Ha! Mami! Mami! Ah! Yé yé yé, kí ló fẹ́ ṣe báyìí?
Òrìṣà tí yọ ní kúrò nínú wàhálà. Òrìṣà ayé